Pé ọ̀ràn àyàn ní kò fẹ́yàwó gbà náà. Nàmbà túláàsì ni, kìí ṣe nàmbà fẹ́. Ṣùgbọ́n ẹni tó ṣe wípé ọkàn rẹ̀ fà lọ sọ́dọ̀ èèyàn oríṣi kejì, tó bá pọ́kùnrin ọkàn rẹ̀ fà lọ sọ́dọ̀ obìnrin, tó bá pọ́bìnrin ó fà lọ sọ́dọ̀ ọkùnrin, ṣùgbọ́n tí kò bá ṣe ìgbéyàwó, tí ò bá lọ sílé ọkọ, kò ní í ṣe zìnà. Òfin ṣẹ̀ríà sọ pé kékeré kejì àwọn eléyìí ọlọ́kọ níyàwó mandubun ilayhi, níta pè yín lọ sí ìdí kíkẹ́ ẹ ṣe, ṣíṣe rẹ̀ dájú àìṣe rẹ̀ lọ ni. Àwọn olùmọ̀ sọ pé bí ìpele kejì yìí iná lọ̀rọ̀ ẹni tó pọ̀ jù nínú àwọn mùsùlùmí rí. Wọ́n ń fẹ́ obìnrin, àwọn obìnrin náà ń fẹ́ ọkùnrin lọ́nà tó ṣe wípé tí wọn ò bá fẹ́ yàwó, tí wọn ò bá lọ́kọ, wọn ò ní í ṣe zìnà. Eléyìí mandubun ilayhi, apèyìn pé kẹ́ ẹ ṣe, ẹ má pati, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ àyàn. Wọ́n bẹ nínú àwọn èèyàn tó yẹ pé ó ti mà dájú sáká, tó bá fẹ́ yàwó, obìnrin náà gbà wọ́n fi ìyà jẹ débi hin, kọ́dà àgbákò bí ọdọ́ ni, àìrójú bí ọlọ́ ọlọ́kan ọ̀jọ̀kan ìyà, irú ètò máa ń jẹ táyà mọ́tò ni wọ́n fi jẹ́. Òfin ṣẹ̀ríà sọ pé haram oníkan fẹ́yàwó, nítorí pé ẹ̀sìn Islam kò fààyè sílẹ̀ fẹ́nikẹ́ni láti fìyà jẹ ẹnikẹ́ni. Wọ́n máa ń ṣègbéyàwó, kìí ṣe nítorí pé mo fẹ́ fìyà jẹ. Láti pé tí wọ́n máa ṣe bí ọlọ́dẹ orí, wọ́n sọ pé bàbá rẹ̀ ti sẹ̀mí ọjọ́ ti pẹ́, màmá rẹ̀ gan mo nínú òróró ìyà tí mo fẹ́ fi jẹ bàbá àti ìyá rẹ̀, ara ọmọ ni ó ti jáde. Ẹni tí a bá ti màmá bẹ́ẹ̀ wípé ń ṣe ló fẹ́ fi ọmọ fìyà jẹ ọmọ, bóyá nítorí sábàbí kan àbí sábàbí míì, haram ní ká jẹ́ orí fẹ́. A gbọ́dọ̀ jẹ́ kó rí fẹ́. Wọ́n wá ń bẹ nínú àwọn èèyàn ẹni tó ṣe pé ń wò ó ṣeéṣe kó wọ́n fìyà jẹ obìnrin yìí. Eléyìí òfin ṣẹ̀ríà sọ pé makruh, akórìíra kájẹ orí fẹ́, kò gbọ́dọ̀ fẹ́, nítorí pé ń wò ó, nítorí bá ń wò ó ṣeéṣe kó ṣẹlẹ̀. Ẹlẹ́karùn-ún, bí ọba níyàwó àti kò níyàwó, gbogbo ẹ̀dọ́gba, gbogbo ẹ̀dọ́gba lọ́dọ̀ tiẹ̀, wọ́n ń pè lẹ́yìn ní mubah. Akramakumullah, Olúwa ẹlẹ́dàá wa tó dá wa lọ́kùnrin tó tún dá wa lóbìnrin, ọmọ tó ń fi sínú ìṣẹ̀dá oníkálukú wa wípé yóò máa tì í lọ sí ọ̀dọ̀ èèyàn oríṣi kejì, nítorí kí n tí ó máa tì ọ́ yín kó má bàa tì ọ́ ti kùtì tíyẹn á fi lọ rọ́ọ̀lù transformer tó wá di kó ń ṣe zina, tó di pé ìwọ náà di ọkọ̀ kan kún kọ́bọ́ọ̀dù, tí obìnrin wa di dádúró, tọkùnrin náà dẹni tó ṣe wípé yọ́ọ́ máa yọ́ lọ báwọn obìnrin ó ranù, ó ń régbè bíi tiẹ̀. Torí kọ́nà eléyìí ọmọ bá sí, Olúwa ṣe lẹ́tọ̀ọ́ pé kẹ́ fẹ́ ìyàwó, kẹ́ lọ́kọ. Fankihu ma taba lakum minan nisa. Olúwa ní kẹ́ máa fẹ́ ní tó bá wù yín nínú àwọn obìnrin. Eléyìí tó bá wù ọ́, èsì pé wọ́n tì sí Ọlọ́run. Eléyìí tó bá wù ọ́, èsì pé yọ wọ ara rẹ̀ bọ́ Ọlọ́run. Ó wù ọ́ lọ fẹ́. Torí ẹ̀ nígbà tí sọ̀hábì kan tó sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó lòun ti rẹ́ni tó ń fẹ́ fẹ́ nínú àwọn al-Ansar. Anábìíní sọ ti wò ó? Ó lòun ò ti wò ó. Anábìíní lọ wò ó, nítorí pé ní òjì kẹ́ lè pẹ́ fúnra yín. Sọ̀hábì yìí wá ní mo bẹ̀rẹ̀ sí ní farapamọ́, mo bẹ̀rẹ̀ sí ní farapamọ́ títí mo fi rí nǹkan kan lára rẹ̀ tó pè mí lọ sídìí kí n fẹ́. Torí de eléyìí, à ń ti ọmọ sí ọmọ lọ́rùn pé kó fẹ́, kò sínú lànà. À ń múni tipátipá pẹ́ni tó fẹ́nu àìjẹ́bẹ̀ máa ṣépè fún ọ, kò sínú lànà. Ó túmọ̀ sí pé àwọn òbí yẹn ọ̀làjú ọ̀gbọ́n.
Ẹ̀yin kọ́lẹ̀ bá gbé bẹ̀, nítorí pé ńgbà tó bá débẹ̀, wọ́n ní a lè fagbára mẹ́sìn lọ sódò, ṣùgbọ́n a lè fagbára mẹ́sìn mọ́mi lódò. Nígbà tó máa bá débẹ̀ tó bá yarí ńkọ́? Nígbà tẹ́ni tẹ́ fi ìyàwó náà fún túláàsì tó náà bá pàtì ńkọ́? Sẹ́yìn lẹ́yìn lọ́ọ́ máa yanjú rẹ̀ lójoojúmọ́ tí ètí ń bẹ wájú yín ò tó yín. Bákan náà, tankihu ma taba lakum minan nisa, ó dínà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àṣà àti ṣe ilé ìtíṣẹ̀rí ọ̀farama bí kẹ̀kẹ́ di obìnrin ló ti ń dín kẹ́ lọ gbé fọkùnrin kẹ́ lọ fi ṣe sàrà láì ṣe mọ́sà. Èèyàn ó ti ń dín èèyàn ẹ lọ fi ṣe sàrà, sàrà ló èwo? Agbọ́dọ̀ máa kíyè sára. Ẹnì pọ̀pọ̀lọpọ̀ àwọn arú àwọn màmá wọn yẹn, ọkùnrin tí wọ́n láwọn fi fún sàrà yun, àwọn ẹlòmíín ni wọ́n máa ń pa wọ́n tì fún ọjọ́ tó pẹ́, fọdún tó pọ̀, wọn ò ní wò wọ́n sẹ̀kan nítorí pé àbálọ àbábọ̀ rẹ̀, èmi kọ́ ni mo rí ọ tí mo sọ pé mo fẹ́ fi ọ, èmi kọ́ ló wù, kìí ṣe pé òwù mí ilé ni mo fi fi ọ, ṣùgbọ́n bàbá rẹ àti ṣe fún ní sàrà àkápọ̀. Irú ẹlẹ́yà kóyà jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá màmá o. Ọ̀dọ̀ ti ṣẹlẹ̀ rí pẹ́ nìkan wọ́n mú obìnrin wá fún páwọn fún ní sàrà, bàbá yẹn ti wá dàgbà, wọ́n àwọn pé nídàá yìí kí ló ń fẹ́ fobìnrin ṣe, kí ló ń fẹ́ fobìnrin ṣe ń dà yìí? Ọ̀hún ni ó dá ọ̀fi tẹ́ bá fi fún ọmọ yìí. Subhanallah, wọ́n lè yẹn ṣe lè yọ̀pọ̀ tó bá ẹni tí ó wọ̀ ọkàn rẹ̀ ṣe lè máa fi sọ́dọ̀ rẹ̀, ẹni tí èsì pé wọ́n lórí lọ fẹ́, ó ṣe lè jẹ́ pò náà lẹni tó mọ̀ sọ pé mo gbà tiẹ̀, ọ̀dà ọ̀rẹ́wà, tí ò ní jẹ́ pé ń sèké. Fankihu ma taba lakum minan nisa, èyí tó bá wù yín nínú àwọn obìnrin ní kẹ́ fẹ́. Kò wá sí o, obìnrin rẹwà kò rẹwà, àtẹnitọ́ rẹwà àtẹnitọ́ bu rẹwà, gbogbo wọn náà ní ọ̀rọ̀ kọ insha Allah. Nítorí pé afíjú ọlọ́kọ ọ̀bùn náà ní ìyàtọ̀ díẹ̀díẹ̀ ní ọkàn wà ń bẹ̀. Akramakumullah, ẹ rí i pé ẹni tí wọ́n ń sọ pé rẹwà, tẹ́lómi bá wò ó yóò sọ pé ń bo lọ́ rẹwà sí. Ẹni tí wọ́n sọ pé kò rẹwà, tẹ́lómi bá wò ó yóò sọ pé òun ò tí ì róbìnrin tó rẹwà tó. Bólúwa ti ṣe dá wa nù. Ìdí nu tó fi jẹ́ pé n tó wù mí ò wù ọ́, n tó sì wù ọ́ náà kò wù mí. Ìdí nu tẹ́nìkan ò ní dilẹ̀. Ìwọ gan alára ó rí i pé tóbìnrin mi bá wù ọ́ pé ọ̀dà rárá, kò síbi tó dá sí, òun ò lè fi irú rẹ̀ sọkọ. Obìnrin mi ò sì rí ọ yóò sọ pé ha tẹ́lẹ̀ yóò tẹ̀ pọnú síyàn. Torí pé Olúwa ṣe bẹ́ẹ̀ káwọn èèyàn má bàa dilẹ̀. Olúwa wa sọ pé a gbà fún yín nígbà tẹ́ bá ń fẹ́ yìí tó wù yín nínú àwọn obìnrin, tẹ́yin bá rí pọ́kàn tó yín, agbára yín ju tóbìnrin kan lọ, látàrí pé ẹ mara yín, ẹ sì manú ara yín. Balil insanu ala nafsihi basira. Olúwa ní èèyàn ojú rẹ̀ kì í fọ́ sí ẹ̀mí rẹ̀. Yorùbá náà sọ pé òkùnkùn kì í kùn kó nínú ọmọ mànú. Ìwọ fúnra ara rẹ lórí wípé ìyàwó ẹyọ kan ò lè tó ọ, òbùkátà ìyàwó méjì tí ó já sí pé bùkátà ló tì ọ lọ. Allahu ní àgbà ẹ lè fẹ́ ìyàwó méjì méjì. Wa thulatha, ẹni tó ti ní méjì ó rí i pé méjì ò tán, àgbà pé tó lè fẹ́ mẹ́ta mẹ́ta. Wa rubaa, ẹni tó ní mẹ́ta ó ní mẹ́ta ò tó, Olúwa ní atúngbàkẹ́ fẹ́ mẹ́rin mẹ́rin. Ṣùgbọ́n o pẹ̀lú májẹ̀mú ká lè ṣe dọ́gba, májẹ̀mú tó wà ń bẹ̀ nù. Tí agbára rẹ̀ ọba ti ká ti ṣe dọ́gba, kò sẹ́ni tó mọ túláàsì, kò sẹ́ni tó pè ọ́ wípé kó lọ fẹ́yàwó méjì, kò sẹ́ni tó pè ọ́ kó fẹ́yàwó mẹ́ta, kò sẹ́ni tó làbọ̀ Ọlọ́run kó fẹ́yàwó mẹ́rin nígbà tí agbára rẹ̀ ọ̀ka, nítorí pé fẹ́ méjì fẹ́ mẹ́ta mẹ́rin ó ní í ṣe pẹ̀lú ságbára rẹ̀ ká tí wọ́n lè ṣe dọ́gba. Ìṣèdọ́gba táwọn sì ń sọ ń bẹ̀ yẹn ó ní í Ṣe pẹ̀lú téèyàn ní kápá lórí. Téèyàn máa ní kápá lórí, òun náà lówó àbí tó lè padà dowó. Ẹ̀tọ́ eléyìí tọkùnrin tó ní ìkápá lórí láti ná lórí àwọn ìyàwó rẹ̀. Owó, ẹ gbọ́dọ̀ máa náwó lórí ìyàwó kan kẹ́ pa ìyàwó kan tì. Ẹ ò gbọ́dọ̀ pèsè ibùgbé fún ìyàwó kan kí ìyàwó kan kó wọn máa sùn ṣọ́ọ̀bù. Ẹ ò sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé ẹ ń dáṣọ síyàwó kan lọ́rùn nígbà tó ṣe pé ọ̀kan èkísà ní ń wọ̀kà. Gbogbo eléyìí ẹ gbọ́dọ̀ ṣe dọ́gba láàrin àwọn obìnrin wọ̀nyí. Bọ́ fẹ́ kó ṣe wípé oúnjẹ tí ó wu èkíní, kejì, kẹta, kẹrin wọn kìí ṣe oríṣi kan náà. Iye tá a sì ra àwọn oúnjẹ yìí ó yàtọ̀ síra wọn. Ẹ sá ti pèsè tí kálukú ń fẹ́ fún. Eléyìí gàrí àtẹ̀pà ni wọ́n fi tọ́ dàgbà. Gbogbo oúnjẹ kò sí bó ṣe lè dá tó, kò sí bó ṣe lè wọ́n tó, tí ò bá jẹ́ gàrí tàbí tí wọ́n ti tẹ̀ lẹ́bà kìí lọ lọ́nà fún tiẹ̀. Eléyìí ilé tó ti jáde wá, àwọn oúnjẹ tó ń wọ́n burúkú làwọn máa jẹ ń bẹ̀. Wọ́n kì í jẹ ráìsì tí wọ́n gbìn Nàìjíríà, wọ́n kì í jẹ àmàlà gan pẹ̀lú á ń bọ̀sibọ́sí láǹfún. Oúnjẹ táwọn máa ń jẹ sẹ̀mọ́fìtà ni, àbí kí wọ́n ro ráìsì tí lóyìnbó ń túwó tọ́. Allah ràn ọ́ lọ́wọ́. Ìwọ náà ti mọ kólókó ogún kó tó lọ gbìn pàṣẹ. Ẹni tó yẹ kó gàrí lọ́pọ̀ ńlá mu, gbogbo bọ́jẹ̀tì tẹ̀ ń ná fún lóṣù, gbogbo ẹ̀ pátá kò tayọ 15,000 náírà. Ṣùgbọ́n ìyàwó kejì yìí àbà òun lọ 150,000 naira. Tó bá ti ná ti kálukú fún, tí kálukú sì ń jẹ ńtọ́ba láàmú, tí wọn ò ké pé ò fáwọn ló ń jẹ, á sọ pé o ti ṣe dọ́gba. Tó ń ti pé iye tó ná lórí eléyìí ó yàtọ̀ sí èyí tó ná lórí eléyìí, nítorí pé owó kọ́ ló ń kó fún wa, òun pèsè nǹkan tí wọ́n jẹ ni tí wọ́n fi sẹ̀mí. Kò sí tọ́ka wá pẹ̀lú iye tó ra tẹ́lẹ̀ yìí àti iye tó ra tẹ́lẹ̀ yìí. Ẹnìkan ò gbọ́dọ̀ sọ wípé ẹgbẹ̀rún 15 péré ní gàrí, bá ń kó báláǹsì káwọ́ sí owó tẹ́lẹ̀ yìí, bá ń kó báláǹsì báláǹsì báwo 135,000 owó kíni. Ẹnìkan wà tó sọ pé aṣọ tó máa wọ̀ Kampala ni, Kampala wọn fi kọ́. Wọ́n sì wọ́n gbé náà máa fẹ́ ra ìgbọ́n Kampala, wọ́n lé ní 3,500, 4,000. Ẹ̀sìn bá ara gan mẹ́ta kápẹ́ 12,000. Eléyìí lẹ́sìn ni, jàkáàdì ni, guinea damos ni. Wọ́n wá sọ pé ìgàn ọ̀kan nínú àwọn aṣọ yìí kò dín sí 30,000 náírà. Ọba ara ó sì bọ́ náírà gan mẹ́ta, wọ́n jẹ́ 90,000. Tí ọ̀sàbòsí ọ̀sàbòsí torí tó wú kálukú lọ́ọ́ rà fún. Bẹ́ẹ̀ ló fi ṣẹ̀rí àsọ. Akramakumullah, ẹni lọ́bẹ̀ nìkan láàmú kó wọn máa fi sùn. Irú ẹni tí máa gbẹ̀wọ̀n tí ó kọlà sí yẹn lára, àbí ètò ṣe pé yọ ya ọ̀dà oríṣiríṣi aró àti jẹ́lu iná fi kun ẹ̀wù rẹ kó tó jí láàárọ̀, irú rẹ̀ lọ́mọlá bá rẹ̀ ní ẹ̀. Eléyìí bẹ́ẹ̀dì ni, bẹ́ẹ̀dì ni wọ́n fi kọ́ bẹ́ẹ̀dì yẹn gan yóò tún níyẹn bíi labalábá bá kan bẹ́ẹ̀dì ẹ̀. Tó bá ṣe ntẹ́lẹ̀ yìí tó bá láàmú fún, tó ṣe tó bẹ́lẹ̀ láàmú fún, ọ̀sàbòsí lábẹ́ òfin ṣẹ̀ríà. Oníkálukú fún lọ́jọ́ rẹ̀. Ọ̀gbọ́dọ̀ jẹ́ pé ilé ẹnìkan ló ń sùn, ó sùn lé ẹnìkan, gẹ́gẹ́ bí àwọn bàbá bàbá Yorùbá ti máa ń ṣàbòsí. Tó bá ti níyàwó méjì báyìí, èyí tí wọ́n fẹ́ kàyàn lè tọ́ wọ́pọ̀ jù tó náà bá wọ gàù, òun ló máa ń sábà jójú ọkọ. Ọ̀dọ́ rẹ̀ lókù tí wọ́n tún máa gbé. Àwọn ìyáálé wọn pa wọn ti ní, wọn ò tún ní wọ àwọn sẹ̀kan má àfìgbà tọ́mọ bá tó wọ́n. Àbòsí nìyẹn. Anabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní man kanat indahu zawjatan famala ila ihdahuma jaa yawma al-qiyamati wa ahadu shaqqayhi ma'il. Ẹnikẹ́ni tó bá níyàwó méjì tó wá fi sọ́dọ̀ kan ju ọ̀kan lọ, yóò wà lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmá lẹ́ni tẹ́gbẹ́ rẹ̀ dagun. Olú ẹlẹ́dàá kó ṣàánú wa.
Akramakumullah, àti fẹ́yàwó kò tẹ́jọ́, àti mójútó tọ́jú ìyàwó yìí ló ṣòro. Tí wọ́n bá fẹ́yàwó ẹyọ kan, ìgbàláyè kò sí fún obìnrin yẹn láti sọ wípé alábòsí lọ́kọ mi. Ọwọ́ bá ustaad ládùúgbò, ẹ dákun, ẹ bá ń bá ọkọ mi sọ̀rọ̀ lórí àbòsí wọn tí wọ́n ń ṣe yìí. Àwọn alábòsí báwo ọ̀gbẹ́lẹ̀, nítorí pé wọn kì í sọ pé èèyàn ṣàbòsí àfi tí bá ń bẹ láàrin èèyàn méjì tí wọ́n dìjọ ní ẹ̀tọ́ kan náà, tàbí èèyàn mẹ́ta, tàbí lọ́rọ̀ ìyàwó dé ìyàwó mẹ́rin. Ìgbà náà lọ gba ẹnu ọ̀kan nínú wọn láti sọ wípé alábòsí lọ́kọ mi, ìdí abájọ. Àmọ́ ọ̀kan ló wà lọ́dọ̀ rẹ̀, ọ̀wá ń pè lálábòsí, ọ̀gbẹ́dẹ. Akramakumullah, tó bá yẹ pé ká fẹ́yàwó, amọ̀pá rẹ̀ ẹ̀sìn wa ni. Kí ló wá fà á tá a fi rí púpọ̀ nínú àwọn mùsùlùmí tó ṣe pé àwọn obìnrin tí ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n ń pè níyàwó wọn kì í ṣe ìyàwó? Púpọ̀ nínú àwọn mùsùlùmí lónìí, àwọn obìnrin tí wọ́n ń bá gbé nílé, táwọn obìnrin yìí sì ń bímọ, wọn kì í ṣe ìyàwó wọn. Ọ̀rẹ́ alágbèrè tí wọ́n jọ ń ṣàgbèrè ṣe zina ni, kì í ṣe ìyàwó. Nítorí pé ta ni ìyàwó gan? Kì í ṣe pé bóyá a fẹ́ràn ara wa, àwa jọ kó tọra wa lọ, eléyìí ní máa sọ wá dọ́kọ àtìyàwó ara wa. Kálá, ẹni tí yóò jẹ́ ìyàwó rẹ yóò jẹ́ ẹni tó ṣe pé ọfẹ́ níyàwó látọ̀dọ̀ bàbá rẹ̀, àbẹ́ni tí bàbá rẹ̀ bá fà kalẹ̀ kọjá sojú fáwọn. Ṣùgbọ́n obìnrin tí bẹ́ẹ̀ ní ti ẹni ọ̀rẹ́bìnrin rẹ ni, kò sí ìdí láàrin yín, ẹ sì ti jọ ṣe tó 20 ọdún, 30 ọdún, kọ́dọ̀ ọmọ ti ń lọ bíi 8. Ẹ̀wọ̀n alákòóbá tí ì sálámà, ọmọ 8, ọmọ mẹ́jẹ̀ẹ̀jọ lábẹ́ zina, lábẹ́ òfin ṣẹ̀ríyà, á máa pè wọ́n lọ́mọ àyà wọn, kò sí bàbá. Nítorí pé òfin sọ wípé tá a bá bímọ látàrí ipá tú obìnrin tá a ní yìgì lórí rẹ̀ lásọ̀wò, oyún tóbìnrin yẹn bá ní oyún zina ni, ọmọ tó bá bí ọmọ zina ni, ìyá ló ní, kò ní bàbá. Olùwàkọ́mọ́sí wa lálá ṣe dànù. Tẹ̀wọ́n á jẹ́ pé zina ló ń ṣe káyé, ọ̀nyá lè ká ni. Wọ́n tún sọ pé o ò lè jẹ́ni tó lè ráyé gbé tó o bá ní ọ̀rẹ́bìnrin ọ̀rẹ́kùnrin tẹ́ǹjọ́ ń bora yín láṣìírí, àṣírí òfòwò abẹ́ ń ṣe zina. Bẹ́ẹ̀ lòfin ṣẹ̀rí àsọ. Akramakumullah, àwọn wá ń da lọ́sà, à ń sọ pé ẹni tó bá ti bímọ fún ni ńkọ́, ọkọ̀ jáde ẹni ẹgbẹ́ sọkúsọ. Kò sí yìgì láàrin rẹ àti obìnrin, ó wá bímọ 10 fún ọ, ó bímọ 20 fún ọ, ó bímọ 30 fún ọ, àlè rẹ ni, ìwọ náà àlè rẹ ni. Bẹ́ẹ̀ lòfin ṣẹ̀rí àsọ. Torí di eléyìí báyìí, sọ̀rọ̀ kọ́ ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ mú ni, oyún lọ kọ́kọ́ kì bọ́ ń kùn, gbàtọ́ kọ oyún bọ́ ń kùn, ó di pé ọmọ zina nàmbà 1 ẹ̀ ń bá lọ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni àwọn òbí rẹ̀ ọ̀padà gbà náà ni tó ṣe kejì, oyún tún di kejì, ọmọ zina tún di nàmbà 2. Bàbá yẹn sọ pé tó bá bí ọdá sáyọjú, wọn ni ẹ fi kẹta sí ọmọ zina nàmbà 3. A'udhu billahi minash shaitani rajim. Ẹtún mọ̀ mí kọ́kọ́rọ́ bí yẹn ajá jẹ́. Ó ti fún ọmọ ọlọ́mọ lóyún o, wọ́n wá wà nínú oyún iná wọn wá ní á níta ṣe yóò dá ńlá ẹ̀ka ṣàtúnṣe bó láti wá ṣàtúnṣe, wọ́n lè dá lọ sóyè. Wọ́n bá so yìgì lórí oyún, òfin ṣẹ̀ríà sọ pé yìgì yẹn ò so, nítorí pé Islam ò fọwọ́ sí bàjẹ́ tẹ́lẹ̀ náà. Tí Islam wọn ni kò ṣe zina ni, tó tún wá jẹ́ pé lórí zina ló tún máa so yìgì. Tí yìgì ọ̀bá wá so, ẹ̀yin rẹ̀ lẹ́tọ́ wá bímọ kejì, Lẹ́tún bímọ kẹta, lẹ́tún bímọ kẹrin, lẹ́tún bímọ karùn-ún. Ẹ wá gbọ́n béèrè dìde pé lọ́ba wa wádìí. Ọmọ àkọ́kọ́ ó dá wa lójú bí àdá wípé ọmọ zìnà ni. Wọ́n lè jẹ́ abájọ torí wípé àwọn ti lóyún ẹ̀ kó tó di pé àwọn wá so igi. Wọ́n pé ọmọ ti pé márùn-ún àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n á sọ fún yín pé ọmọ márùn-ún lọmọ zìnà. Kí ló dé? Wọ́n nítorí pé dáná àkọ́kọ́ tó ṣe pé inú oyún inú obìnrin yìí wà tí wọ́n fi ń so igi lé lórí, igi wò so. Ọmọ kejì, ọmọ kẹta, ọmọ kẹrin, gbogbo wọn náà ọmọ zina ni wọn. A Olúwa dákun má ṣe wá lálá ṣe dànù. Torí ẹ òfin ṣẹ̀ríà sọ pé innama dawa'ul 'ayyi su'al. Oògùn àìmà kìí ṣe nǹkan méjì bí ìbá ṣe béèrè. Níta bá ti mẹ́jà máa béèrè. Àṣedànù wọ òfin ní pọ̀ ni. Á tètè máa ṣàtúnṣe àṣìṣe tá a bá ṣe. Eléyìí pàtàkì púpọ̀. Bákan náà, ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ṣé ìyàwó lẹ́sìn bá gbé kò dájú. Nísìnyí tó tẹ́ fẹ́ so igi, báwọn ẹrú Allah ti ṣe péjọ náà ni gbogbo nǹkan lẹ́sẹ̀ yàtọ̀ sí igi. Ẹ̀ so igi. Àwọn afáǹbá yín sọ̀rọ̀, ó tún ṣe sa àwọn tó gbóúnjẹ jáde, kálukú ń jẹun, kálukú mu. Allahu fún alùbáríkà sí, Allahu fọrẹ sí, èrè ọ̀pọ̀ mbẹ́. Àá àfi ṣe bẹ́ẹ̀ tán kálukú tún túká. Ẹ̀ sọ igi, ẹ̀ sọ igi, ẹ̀ ń tẹra yín dànù. Nítorí pé kókó ń tà tìtorí rẹ̀ jókòó gan ẹ̀ ṣe gbogbo nǹkan lẹ́sẹ̀ àyàfi tó kó wa jókòó. Wọ́n wá sọ fún yín pé bàbá ẹ̀ máa sọ igi, wọ́n ní ẹ má nu àwa náà máa jẹ o. Kí lẹ máa jẹ ganan rí tí ẹni kó máa nù yìí? Wọ́n láwọn náà máa kí o, àbí olódo ni ẹ máa kankan, ẹ ń tẹra yín dànù. Igi tí wọ́n ní kẹ́ ẹ sọ ẹ̀ sọ, ẹ ń tẹra yín dànù. Tí ẹ ń pín oúnjẹ ní igi, tí ẹ péjọ ní igi, tí wọ́n ń ṣe wáàsí ní igi, gbogbo ìbá ti ṣe látàárọ̀ lẹ́ǹkan nǹkan ẹ máa dáwọ́ tó ní igi. Kálá yéṣu ní igi, ẹ̀yin náà máa dọ́fà tẹ̀ fi ń ṣe gbogbo eléyìí. Yegi gángan ẹ̀sọ́ bàbá tó lọ ọmọ tó fẹ́ fọmọ lọ́kọ ọ sọ̀rọ̀ ọmọ náà pé kì í ṣàwàdà, ọ sọ̀rọ̀ wípé ọmọ rẹ̀ yìí, ọmọ rẹ̀ yìí ó fi fún lágbájá níyàwó. Alágbájá náà wá sọ pé èmi mo gba ọmọ rẹ̀ níyàwó. Tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ẹ̀ sọ igi, ṣé ìyàwó rẹ̀ ń bá gbé? Olúwa má ṣe wá lálá ṣe dànù. Torí ẹ̀ òfin ṣẹ̀ríà ó pàtàkì ká mọ̀ ẹsẹ̀ pé ká kàn máa tara wa dànù alákíó akíó ẹ̀ mọ nǹkan tó fi hàn Allah sọ. Tí wọn ò bá sọ, kọ́kọ́ náà sọ, èèyàn méjì tó dúró dọ́gba tí èsè mọ̀lẹ́bí ọkọ, tí èsè mọ̀lẹ́bí ìyàwó, àwọn ẹni tí wọ́n lè jẹ́rìí nìyẹn, àwọn méjì bẹ́ẹ̀ jẹ́rìí. Ìgbà náà ní igi tó so lọkùnrin tó jẹ́tọ̀ fóbìnrin, lóbìnrin tó jẹ́tọ̀ fọkùnrin. Ẹ wá wo nírú ìjókòó wa lónìí, ẹ wo iye ewu tóníkálukú gbẹ́mí rẹ̀ gbà torí pé a fẹ́ démùwé ń bì lónìí. Ẹni tó gbéra láti Ìlọrin wá láti Ìlọrin, ẹni tó gbéra wá láti bòmíì tí ò tún jìnnà tó bá ó gbéra wá, àwọn èèyàn míì wá láti Èkó. Akramakumullah, kó wá jẹ́ pé gbogbo ìjókòó wa lórí asán tí ò ní ìtumọ̀ ní ìjókòó wa. Àwọn Olúwa má ṣe ìjókòó tiwa bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé abùkátà gẹ́gẹ́ bí alimami al-Bukhari rahimahullah bó ti ṣe sọ nínú sahihi rẹ̀, ó ní báàbùn al-ilmu qabla al-qawli wal-amal. Abala kan ni o tó dá lórí ìmàláàní ṣáájú ká tó máa sọ̀rọ̀, ìmàláàní ṣáájú ká tó máa ṣiṣẹ́. Ẹ sì kíyèsí o, òfin ṣẹ̀ríà wa yìí nínú tó fi ìṣọ́ ńlá tó fi yípo tó sì fi ìṣọ́ra tó ní agbára tó fi kárí òun náà làwọn obìnrin. Islam kò gbà wípé lọ́nà tí ọ̀tọ̀ kóbìnrin kan bọ́ sọ́wọ́ ẹnìkan. Ó dínà zina, kò sílẹ̀tọ̀ tẹ́yìn náà bá kíyèsí. Ó lẹ́ni tó bá ṣe zina kí wọ́n nà lẹ́gbọ̀gọ́rùn tó bá jọ́ mage.
Kò lọ́kọ rí, kò níyàwó rí. Wọ́n tún wá gbé pamọ́ fọ́dún kan. Ṣebí wọ́ngẹ́lẹ́ wọ́ngẹ́lẹ́ tó ń ráǹfààní rẹ̀ lọ tó ń bọ̀ iná ló sọ dédìí zina. Gbọ́dọ̀ jẹ gbọgọ́rùn, Allah sọ pé kí wọ́n lù ní kọ̀rọ̀. Waliyashhad adhabahuma ta'ifatun minal mu'minin. Apá kan náà mùmí náà wà wòran bí ká parí salatul jumu'ah, ẹ̀yin ẹ̀yẹ má ti túká o, à ń fẹ́ kí nǹkan kan sojú yín. Kálukú odò àfà làbá tẹ̀yàn àbíjọ àbíjọ náà lọ́wọ́ àní wọ́n máa ń si ẹgbá fún un. Kí lè léyìí ṣe? Wọ́n ti ṣàlàyé ó ṣe zìnà, òun náà lọ́wọ́ á jẹ́wọ́. Ẹlẹ́rìí mẹ́rin jẹ́rìí lé lórí, a sì rí i pé ẹ̀rí tí wọ́n jẹ́ lé lórí kò takora wọn. Àbóbìnrin ni aróyún kò sì tí ì lọ́kọ, bó lóyún ṣe máa gán mọ́yàn. Ńgbà tí wọ́n á nà lẹ́gbọ̀ọ́gọ́rùn, wọn ò ní na aboyún o, ó dìgbà tó bá tó bímọ. Tó bá jẹ gbọgọ́rùn tí wọ́n á ní kí wọ́n gbé pamọ́ fọ́dún kan. Ní ìsìn kápó ṣe zina ní Ogun State, àwọn àní kí wọ́n gbé lọ sí Monguno ní Maiduguri ní Borno State. Ẹ̀yin náà gbọ́ mi ta gbé lọ Monguno. Ẹ̀rí wọn la títí rẹ bá fẹ́ lé lẹ́kúlẹ̀ pé no kí ẹ sara o, etí ń bẹ èyí tí mo gbà kẹ́yìn kò tí kò lára. Tọ́ bákan náà ẹ wá wò wò ṣe ní à sọ pé tó bá ti lọ́kọ rí níyàwó rí, wọ́n ti dẹni tá a ti fi ààbò ńlá bò, ààbò ńlá ti bọ̀ ọ́, kí ló tún wà lọ́ọ́ di zina? Ṣẹlẹ̀ sọ pé wọ́n sọ lóko tí èkú, wàláhì kì í sáwàdà. Ẹgbẹ́ ni kí ni bàbàrà ṣé obìnrin ló rírí ni àbí báwo? Torí ẹ̀ ló fà á ló fi jẹ́ pé a gbọ́dọ̀ wá ọ̀nà tó fi jẹ́ pé ìyàwó táwa ń jọ ń gbé pẹ̀lú ẹ̀ kò ní jẹ́ haramu fún wa, ló kọ pé halal ni fún wa. Gbogbo ń táwa ṣe tóbìnrin yóò fi jẹ́tọ̀ fún wa, a gbọ́dọ̀ tọ ìlànà bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Ṣé ìyàwó lọ́wọ́ àlọ́dọ̀ tiẹ̀? Ìwọ tó lọ́n fẹ́ yàwó tó ṣe pé ìwọ wà ní London, bàbá ìyàwó àwọn ń bẹ ní Nàìjíríà, obìnrin tó sì fẹ́ fẹ́ òun náà wà ní London. Ẹ wá sọ pé kò rọrùn láti máa ti London wá nítorí pé ó fẹ́ fẹ́ yàwó. Ọwọ́ pé bàbá ìyàwó rẹ̀ lórí fóònù, ẹ̀ ló ọ̀hún náà ní ẹ̀ ló bàbá ẹ sọ pé ẹ fi fún mi láìláì. Ṣẹ̀rí àsọ pé yìgì yẹn ò lè so. Wọ́n kì í so yìgì gbọ́rí íńtánẹ́ẹ̀tì, wọ́n kì í so yìgì gbọ́rí fóònù kó jẹ́ yọ torí pé lómi íńtánẹ́ẹ̀tì dáyé nǹkan gbọ́n mọ́. Òní actually íńtánẹ́ẹ̀tì ni màláìkà ni, sẹ́wọ̀n pé íńtánẹ́ẹ̀tì yẹn màláìkà ni. Ṣé ẹnìkan ò lè jẹ́ má kó dúró ń do bàbá ìyàwó tó sì ṣe bàbá ìyàwó? Ó ṣeéṣe àbí ó ṣeéṣe? Ó ṣeéṣe náà, ẹni táàrí ó dàbá rí fídíò rẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n lè ṣe AI. Kí ni ìtumọ̀ rẹ̀? Kò sí tí ò lè ṣẹlẹ̀ torí ẹ̀ṣẹ̀ ní ọgbà, nítorí ara àṣọ àti ààbò tí ṣẹ̀rí àfọ àwọn obìnrin gbọgbà kẹsọ́ igi bẹ́ẹ̀. Kò burú wà London rẹ̀, obìnrin náà wà London rẹ̀, á sì so igi fún yín, àmọ́ kì í ṣe gbára fóònù. Ìwọ tó fẹ́ fẹ́yàwó, ó mú aṣojú wá, aṣojú rẹ lọ bá bàbá obìnrin. Tó ń bá ti lọ bá bàbá obìnrin, bàbá obìnrin ó lóun fi ọmọ òun fún ẹni tóun jẹ́ aṣojú fún níyàwó. Aṣojú náà wá sọ pé òun gba ọmọ yín níyàwó fẹ́ni tóun ṣojú. Ẹlẹ́rìí méjì tí kìí ṣe mọ̀lẹ́bí ọkọ, tí kìí ṣe mọ̀lẹ́bí ìyàwó, wọ́n jẹ́rìí, yóò sì san sọ̀dáàkì. Yìgì so tó ń tí pé wọn ò fi London lẹ̀ tọ́gbọ́n ara fẹ́ fi fóònù sí níta lè ṣe rọrùn. Eléyìí túmọ̀ sí pé àwọn ọmọbìnrin àtàwọn ọmọkùnrin a ò gbọ́dọ̀ jẹ́ kí ìpàdé papọ̀ dọ́kọ àtìyàwó kó máa ṣẹlẹ̀ láàrin wọn lọ́nà tó bá tako ṣẹ̀ríà wa, nítorí kí lẹ tún fẹ́ ṣe fọ́mọ yín ju kẹ́ ẹ sọ lọ, kẹ́ ẹ ṣe ń tí ẹ̀sìn ní kẹ́ ẹ ṣe fún lọ, lẹ́yìn náà lè ní ládàá. Torí pé bàbá tó bá mójútó ọmọ rẹ̀, agbọ́pọ̀ ẹ mójútó ẹni kò ṣe zìnà, agbọ́pọ̀ ẹ mójútó masha Allah la quwwata illa billah. À ń gbà tá a pé masha Allah la quwwata illa billah níjọ́ tí ń lọ ilé ọkọ sẹ́ ẹ so yìgì, àmàlà láàrí àrí yìgì, Ráìsì láàrí àrí yìgì, wọ́n tún wá sọ fún yín, ẹ̀ tún bínú pé àfáàní bàbá rẹ sẹ́yìn wá sọ pé ẹ máa tó jùlọ, àsọpọ̀ àmọ́ tó jùlọ torí pé àgbé sórí òṣùwọ̀n, a sì fi kóńgò wọ̀n. Àmọ́ nǹkan tẹ́yìn ṣe yẹ ẹ̀ṣọ́ yìgì, ẹ gbàgbé ẹ̀, ẹ̀ ń tara yín dànù ni. Torí ẹ̀ ń gbàtà gidi àwọn bàbá ń bá pọ̀ ń gbà mí. Ẹ̀rí táwọn ọmọ wọn mọ̀ pé ẹ̀sà fà wọn lẹ̀ ẹ̀kẹ́ wọn sẹ́gbẹ́ kẹ́jẹ́bú. Ìwọ ustaz máa bọ̀ ń tiẹ̀. Ustaz tó bímọ sẹ́ni pé ẹ̀yin náà lẹ́sìn sọ pé kọ́ má fẹ́ lómi ṣe yín. Ẹni ẹlẹ́ni ọwọ́ àgbà ṣe yín ṣe. Wọ́n á sọ pé lórúkọ Islam nígbà bàbá ti ya tọ́yà, àwọn fẹ́ kọ́ lọ́ máa ṣe zìnà ní bó ṣe fẹ́ ya rẹ̀ nù, à ó tún ti bá nǹkan jẹ́, bó ṣe fẹ́ ya rẹ̀ nù, adẹ́kọ̀ máa zìnà lọ́mọ yìí. Ọmọ zìnà ni tí wọ́n lẹ́tọ̀ọ́ láti fi lọ́kọ. Torí di eléyìí, àwọn apò ustaz kan ìpètọ̀ wọ́n bá wa sọ yìgì yìí fi fún mi lórúkọ Islam. Ìwọ wọn kàn fi wọ́n dí gẹrẹwu ni. A rí i pé yọjọ nǹkan tí wọ́n bá yàn lọ́kàn jẹ́. Obìnrin tá a ti jọ wà láti bí ọdún 5, láti bí ọdún 10 jù bẹ́ẹ̀ lọ, àti òsí igi láàrin wa. Ẹ wúrú àkóbá, àkóbá ńlá ni, ìbànújẹ́ ńlá ni. Ìbànújẹ́ rẹ̀ pọ̀ gan o, ìbànújẹ́ rẹ̀ pọ̀ gan, ó lè má mà níjọ́ tó bá kú, àwọn ọmọ ò lè jogún rẹ̀, àmọ́ wọ́n jogún ìyá wọn. Nítorí pé wọ́n sọ wípé kò sí bàbá dá síwájú tá a dá sẹ́yìn, ẹ rí i pé ìyá ọmọ nìyá ọmọ. Kò bá bí ọmọ gbọ̀nà ẹ̀tọ́, kò bá bí ọmọ gbọ̀nà ẹ̀tọ́, ìyá ọmọ nìyá ọmọ, torí inú rẹ̀ ló ti jáde. Ṣùgbọ́n ọkùnrin tí wọ́n bá ti gbà láti tú obìnrin lásọ wò ṣáájú kó tó di pé ó níyìgì lórí ẹ̀, gbogbo ọmọ tẹ́ bá bí nǹkan sọmọ rẹ̀, òkú bá wọn tọ́mọ, òkú àrùdànù, òkú àṣedànù. Ọ̀gọ́gá ọjọ́ mi bí òmùmú, wọ́n ní sọmọ mi, òmùmú kọ́, òmùmú ni, àní kì í sọmọ rẹ̀, òfin ṣẹ̀rí àsọ̀bà. Torí di eléyìí, èyí tá a ti ṣe láṣìṣe tó bá wọn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe. Àwọn ọmọ wa tó bá ti ríra wọn, tó sọ pé àwọn fẹ́ fẹ́ra wọn, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ kí fífẹ́ra wọn kó rọrùn. Ẹ má jẹ́ á máa pa á lọ, ká máa tara wa dànù. Wọ́n máa jó o, tí tó lọ́kọ o, tí tó níyàwó. Wọ́n béèrè ọdún obìnrin tí wọ́n fi fún lóyún ẹyẹ. Sọ̀rọ̀ rí pé ní Ìsẹ̀yìn náà lẹ ojú ọmọ tìẹ̀yìn náà ń bọ́ ní Khadija wà ẹ jáde àlè dé torí kìí sagolo àṣà. Ń bọ́ ní Khadija wà, wọ́n ló ti sàṣemẹ́sẹ̀ tí àṣemẹ́sẹ̀ ń tọ́da ni. Ẹ̀yin ò ṣe ìrànlọ́wọ́. Ọmọ yín kùnrin ó lóun fẹ́ níyàwó bàbá, ọmọ ń lọ yunifásitì, òun lọ́ mọ iye ìríkùrì tó ń rí ń bẹ̀. Torí pé àwọn yunifásitì àwọn orílẹ̀-èdè wa yìí gan, ó dàbí àgbàlá ńlá zina ni, bí àgbàlá ńlá zina ni. Ẹ̀sẹ̀ yunifásitì náà lọ ń lọ tó tún fakọ sí tó ń tẹ̀rẹ̀ dànù. Ìríkùrì ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọmọ tó lọ wá kẹ́kọ̀ọ́ látàrí ìwọ̀kuwọ̀. Olùkọ́ tó ti kọ́kọ́ sọ fáwọn ọmọ ike tí mo fẹ́ sọ fún yín, fọ́múlà 7 lónìí. Látàrí ìríkùrì tí ń ríwájú ẹ̀, ó ní fọ́múlà 70 ni, ó di lọ́nà 10. Àbẹ́rẹ́ nǹkan olùkọ́ ní o láti wá pẹ́yìn tẹ̀ ń kẹ́kọ̀ọ́. Ọmọ wa wò pé bóòlù ń ṣe lè sọ ẹ̀sìn òun pẹ̀lú ìríkùrì tó ń rí yìí báyìí. Àwọn yunifásitì tó ṣe pé kí ni wọ́n mójútó ga kò yé wa. Nínú àgbàlá yunifásitì o lè wọ́n tó bá wọ̀ wọ́n á ní tó bá fẹ́ lọ sí àwọn àyè tá à ń ti ń darí yunifásitì yìí, irú ẹ̀wù tó lè wọ̀ wá bíi ni. Àmọ́ nínú yunifásitì wọ́n tó bá wọ̀ sílé ẹ̀kọ́ nù, àbí lẹ́tà tí ń bọ́ máa jẹ́. Tẹ́sí máa pé tí wọ́n bá ti wọ ìwọ̀kuwọ̀, ẹ̀kọ́ ò ní wọ̀ wọ́n lórí, kò ní mọ̀wé kọ̀. Gẹ́gẹ́ bí ọlọ́pàá ní sẹ́mi pé tó bá ní irùngbọ̀n kò ní lè mólè, sọ́jà tó bá ní irùngbọ̀n kò ní lè tàbọn. Ìdí nu tó fi jẹ́ pé tó máa ń ṣe sọ́jà tó ń sọ ọlọ́pàá ó lè fárúgbọ̀n, àbí ẹ̀kọ́ ni? Àtọ́rí pé àwọn ọ̀fẹ́ kò ṣe Islam, wọ́n fẹ́ kí gbogbo èèyàn jọ kèfèrí. Ìdí nu tó fi jẹ́ pé àwọn ọmọ tẹ́lẹ̀ àwọn lọ yunifásitì nǹkan sẹ́kọ̀ọ́ ni wọ́n ń lọ kọ́ ni, àbí rẹ̀gbẹ́ àti ranù. Ọmọ yín tí ń jáde ńlé yẹn tí ń múra dáadáa bí ọmọ gidi, ẹ̀ ń bá ara jìlbáàb, Àwọn wọ jìlìbáàbù jáde, inú yín dùn, sẹ́rù pé ń wọ́n school ni. Ẹ máa fẹ́ kan láàrin lọ bẹ́ school wò. Bàbá kan ti gbé ọmọ rẹ̀ wò ní ọ̀kan nínú àwọn universities ní Nàìjíríà. So òun wà lágbọ̀n ọ̀dọ̀ wa ń bí, ọmọ lọ university ní Àríwá. Nílé ọmọ yẹn máa múra dáadáa tí ó wọ jìlbáàbù. Bàbá wa lọ yunifásitì, ọmọ tí wàá ń bẹ̀ tọdún méjì mẹ́ta, bàbá ọlọ́bẹ̀ rí. Wọ́n á lóun fẹ́ yọ sọ́mọ lójijì. Báyìí ni bàbá yìí dé yunifásitì. Láti ẹnu ọ̀nà yunifásitì ló ti wá pé wọ́n bọ̀ ń pe ọmọ òun báyìí báyìí báyìí, ó wà ní department báyìí báyìí, level báyìí, phone number rẹ̀ ni. Àwọn ẹ̀ṣọ́ tó wà lẹ́nu yunifásitì wa bá bàbá pè. Ọmọ bá wọ aṣọ lẹ́gìsì, aṣọ yọ́rọ́yọ́rọ́ tó ṣe yí pé ó dàbí kéèyàn kan wọ èkísà yọ́rọ́yọ́rọ́ kan sí gbogbo ara, tó kí gbogbo ara rẹ̀ wọ́n máa rí ránṣẹ́ báyìí. Wọ́n bọ̀ ń bọ̀ wá sẹ́nu ọ̀nà yunifásitì. Bàbá wa wo ẹni tí ń bọ̀, actually ọjọ́ ọmọ òun, àmọ́ ọmọ òun yìí múra báyìí. Àá adúrú jilbab táwọn rà fún. Àfà ẹ mọ̀ pé àwọn mùnáfìkì ni mọ́mì ní ojú ayé, mùnáfìkì tó lọ́pọ̀lọpọ̀ tí ẹni tí wọ́n wọ́n kó ọ̀npáyà Allah, ọ̀npáyà Allah, nítorí pé wà níbi tí wọ́n ti máa ní. Tí wọ́n bá ti débi tí wọ́n ti mọ̀ wọn, ọ̀daràn lọ́pọ̀lọpọ̀. Lóòótọ́ bọ́lá yẹn ṣe dé ibi tí àwọn ẹ̀ṣọ́ ẹnu yunifásitì tí wọ́n wà tó rí bàbá rẹ̀, ọkàn mú eré Sáni. Bàbá ni, "Ah, Zainab, Zainab!" Ó ní Zainab kọ̀, Zainab lélẹ́yìí. Allahu Akbar. So torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, àwọn tí wọ́n rí lọ́tún, àwọn tí wọ́n rí lọ́sì, bí wọ́n ṣe ń ṣe ọlápá lára wọn. Ọmọ dídàkudà, ọmọ tiwọ́kùnrin, òun rí ìrìkúrì, òun rí lọ́tún, rí lọ́sì. Ọmọ wa bá yín pò fẹ́ fẹ́yàwó, ẹ̀wọ́n á sọ pé náà skul ọlọ́lọ́ èmi ò ní lè fẹ́yàwó fún ọ nísìn, lọ́ba fọmọ mẹ́ta lóyún lẹ́ẹ̀kan náà. Tàwọn àràn lọ, ẹ̀yin náà lè ràn lọ́wọ́ náà. Ẹ̀yin lè ṣe fẹ́yàwó fún. Ṣé wọ́n sọ fún yín pé ọmọ tó bá tún níyàwó kò lè jáde skul dáadáa ni? Rìsọ́ọ̀tù rẹ̀ ò ní dáa ni? Allah azza wa jalla kó jẹ́ káwọn ọmọ wọn máa fi ẹ̀kọ́ tó ń kọ́ kó fi rí sí alálùbáríkà ni. Àwọn ọmọ tó gba first class gan sórí sẹ́ni. Ọmọ tó ń gbé òun gan-an ló fẹ́ dájú ní result, all overall good student, sórí sẹ́ni. Táwọn atara wa dànù. Ọmọ yẹn wà lọ ṣe zina wa, ẹ̀yìn wọn lọ ọmọ zina nulẹ̀, ọmọ ọmọ zina. Wọ́n ń pè ní grandpa, grandpa pangolo, torí pé nítorí sọ yín di grandpa, ọmọ zina ni. Torí ẹ kíyè sára, akramakumullah. Nígbà tó ọmọ bá ti wá pọ̀n fẹ́ lọ́kọ, táwa ti ràn án lọ́wọ́, ọmọ ló ń fẹ́ níyàwó, aràn lọ́wọ́. Nínú táwọn olùmẹ̀sìn Islam sọ, pàápàá àwọn tí wọ́n ń mójútó ètò bá a ṣe rè ma, wọ́n ní bẹ nínú ojúṣe bàbá lórí ọmọ rẹ̀ pé kẹ́ fẹ́yàwó fọmọ yín, torí nínú pé fẹ́ dáàbò bò ọmọ yín, ẹ fẹ́ kí aburú ṣẹlẹ̀ nù ìdílé tiyín, ọmọ zina ẹ fẹ́ nù ìdílé yín. Lóòótọ́ ìdìde táwọn ọmọ ń dìde bí wọ́n ṣe ń dìde wọn, ó lè má lágbára àti ṣènáwó àti fẹ́yàwó fúnra rẹ̀, pàápàá ìyàwó alákọ̀ọ́kọ́. Ẹ ràn án lọ́wọ́, ẹ sì máa ṣe pẹ̀lú àníyàn pé ẹ ń ràn án lọ́wọ́, ẹ ń ṣe bẹ́ẹ̀, ẹ ń fi ń jẹ́ kí ọmọ ẹyán jẹ́ni tí kò ní í ṣe tí ọ̀dà yóò mójú tẹ́sìn, ẹ gbà dáadáa. Bákan náà, ẹ̀yin tẹ́ bímọbìnrin, ọmọ yín ràn án lọ́wọ́. Nígbà tí ọmọ bá ti fẹ́ lọ́kọ, ẹ ràn án lọ́wọ́, ẹ má jẹ́ òkúta dìgbòlù fún níbi àti lọ́kọ. Ẹ sì ràn án lọ́wọ́ pẹ̀lú wípé àwọn nǹkan tágbára yín bá ká eléyìí tó ṣe wípé ẹ lè dì lẹ́rù fún, ẹ dákun, ẹ ràn án lọ́wọ́, ẹ má jọ sápá lọ́lé ọkọ. Ẹ rí i pé àwọn ẹ̀yà Haúsá, àwọn Mẹ̀dúgùrì, àwọn bíi Fúlàní, wọ́n ní àṣà kan. Àṣà yẹn ni wípé tọ́mọ wọn bá ń lọ ilé ọkọ, wọ́n máa ń ra àwọn ẹrù oríṣiríṣiríṣiríṣi fọ́mọ wọn lápò wọn, débi wípé tó bá ń kó ẹrù, Eléyìí tí bàbá rà fọ́mọ rẹ̀ tí ń lọ ilé ọkọ, mọ́tò ọmọ pààrà ni. Àwọn àṣà burúkú ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn nígbà míì. Ọmọ yín lọ sílé ọkọ, eléyìí tó ṣe pé tó bá ti lọ, ó ti lọ sáyè rẹ̀. Ẹ wá fi ìgan aṣọ ẹyọ kan ẹ fi sìn. Kódà tó, kódà tó. Kí lẹ̀ ń fẹ́ kó máa fi rántí yín? Ṣé àjọyọ̀ ẹ lẹ̀ náwó, ẹ pa àwọn èèyàn wọ́n pọ̀, ayé pọ̀, ọ̀run mà bóòlù sí mọ̀ pọ̀ ọ̀run mà, èèyàn mélòó gan lọ́gbọ́ láyé? Irọ́ ńlá mọ́ wá tẹ́ra wá jẹ́ bí àkọ́ màálù márùn wọn pa. Kódà tẹ bá rí event hall tí wọ́n gbà, ọ̀sán kan lásán níbẹ̀ yẹn 500K ni. And then what? Ọmọ tí wọ́n lọ ilé ọkọ yóò wá sàn pa lọ. Ṣé gbogbo owó táwa ń ná dànù àyè fi ra oríṣiríṣi nǹkan fọ́mọ wa, ká fi kún ìtọ́kọ rẹ̀ náà bá rà fún kọ́mọ wọn wá délé ọkọ nínú ìdùnnú àti ayọ̀, kó jẹ́ pé àwọn nǹkan tá a rà fún àti tọ́kọ rẹ̀ rà fún ni wọ́n máa lò kó tó di pọ́pọ́ ọwọ́ ajẹ́pọ̀ ní ra gbogbo ẹ̀ fún. Ẹnì pé bóbìnrin bá ṣe wọlé yín lẹ́yìn náà wọ́n fi wò láéláé. Ọ̀sán pàwọ́ ọkọ̀ gbé báàgì kọ́ ẹ̀gbẹ́ ni bí ìgbà tí ń lọ ọjà láti lọ ra ta. Ẹrù rẹ kọ́ àánú lè tiwa tóbìnrin máa ń lọ ilé ọkọ bó ṣe máa wá nìyẹn, bẹ́ẹ̀ sì máa wò láéláé nù. Bí àwọn bàbá mi àdákun dákun gbẹnu sọ àwọn bàbá rẹ báwọn, kí ni wọ́n fi sìn? Ọ pàtàkì, nítorí pé àwọn nǹkan àwọn lè máa fojú di ọ pàtàkì kí máa ra yìí fọ́mọ gan lọ́ọ̀dẹ̀ ọkọ. Wípé yes, àwọn bàbá mi ọ̀kan fi mí sílẹ̀ báyìí, ẹ ràn àwọn náà lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́, torí pé àdúrà gbogbo wa òun náà ní pé kọ́ máa wa kọ́ máa lọ, kó sì tún máa padà bọ̀ kó òun ò lè gbé bẹ́ẹ̀ mà. Ìgbà tó ọmọ bá ti ń lọ ilé ọkọ, níta ń ṣe ládùúgbò náà ni pé Olúwa kó fàyè gbà ń bẹ̀. Ọmọ táwọn afẹ́ káyọ̀ ọgbà ń bẹ̀ àfi nǹkan kan sí. Ẹ sì máa pé ká lọ́pọ̀lọpọ̀ ọkùnrin. Àwọn ọmọkùnrin míì wà tó ṣe pé wọ́n ń fẹ́yàwó, wọ́n fi nǹkan kan fún ìyàwó. Wọ́n mọ ẹnu dúdùn tí wọ́n lọ lò fún bàbá ọmọbìnrin. Wọ́n lè pọ́ ọmọ skúl àwọn kí bàbá ọ̀ràn àwọn lọ́wọ́. Súnà nábì ni sallallahu alayhi wa sallam pé káwọn fẹ́ra wọn, kí á ló fọmọ wa pé à bàbá ẹ má wọrí, ẹ máa padà fún sọdọ́ àkínkọ́, àní ẹ má wọrí, máa padà fún àfà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wọn yẹn, ó lè má tọ́jọ́, ó lè má tóṣù, yóò lọ kọ obìnrin sílẹ̀ lẹ́yìn ọdún 3, lẹ́yìn ọdún 4, èyí sọdọ́ àkíkò fún tí òun náà ní ọwọ́ àfún lẹ́rù kan. Torí di eléyìí báyìí, ẹ jẹ́ ká ran àwọn ọmọ wa lọ́wọ́. Táwọn láàmú fọmọ fún, ẹni tá fọmọ fún ọwọ́ rẹ̀ jẹ́ ẹni tá a yọ́nú sí ẹ̀sìn àti ìwà rẹ̀. Á yọ́nú sí ẹ̀sìn àti ìwà rẹ̀. Ọba lówó, ọba àmà lówó, tá a yọ́nú sẹ́sìn rẹ̀ àti ìwà rẹ̀. Nítorí pé ìgbéyàwó kì í ṣàṣà, ẹ̀sìn ni. Kò sí bí ọmọbìnrin ó ti ṣe rẹwà tó, kò sí bí ó ti ṣe dáa tó, tọmọbìnrin yẹn ọba lẹ́sìn, ẹ rí i pé kò ní pẹ́ sú ọkọ. Tó bá yá, ìgbépọ̀ wọn kò ní rọgbọ mọ́. Àwọn ẹni tó ti níyàwó ti pẹ́, ọ̀rọ̀ yóò yé wọn. Nígbà tóbìnrin kọ́kọ́ wọlé ọkọ, ó lè jẹ́ pé ẹwà rẹ̀ ńlọkọ rẹ̀ ń jẹ, ẹwà rẹ̀ ló bu ìkún ọlọ́dọ̀ ọkọ rẹ̀. Ó rí i pé bọ́jọ́ bá ti ń lọ, bọ́jọ́ bá ti ń lọ, ẹwà kò sí nǹkan kan tó fẹ́ fi rí ọkọ fi ṣe má. Ntọ́kọ̀ wọn wo nísìnyí, quality is a quantity. Ṣé obìnrin wà qualitative àbí kò wà qualitative? Àwọn pàdúmọ̀pamú àti rojú wọ́n tó níwà, wọ́n tó lẹ́sìn. Torí ẹ̀ òdodo lọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọkùnrin tí wọn náà bá lẹ́sìn, tó bá níwà, ìjọ mélòó ló lè di obìnrin, ló lè di múdà? Obìnrin tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀wà tí wọ́n máa fi súnni ló wà lọ́wọ́ wọn. Téèyàn bá wá lẹ́sìn, Kò sí tàbí ṣùgbọ́n ọ̀fẹ́ kan kọ̀ọ̀kan lójoojúmọ́ ni. Eléyìí tó jẹ́ pé yóò padà sọ ọ́ lẹ́nu, yóò padà bókọ rẹ jẹ́. Àmọ́ tó bá lẹ́sìn, ọmọ yìí pé ìjókòó tóbìnrin yìí ń jókòó lọ́dọ̀ rẹ, ìjókòó ẹ̀sìn, ó sì ní láti máa ṣe sùúrù fún bàbá rẹ. Sùúrù ló ṣe fún màmá rẹ. Wàláhì, táwọn bàbá wa bá ṣe sùúrù fún màmá wa, ọ̀pọ̀lọpọ̀ wa ò ní dàgbà kárí màmá wa lọ́dọ̀ bàbá wa. Ṣùgbọ́n àwọn bàbá yìí, wọ́n máa fi rírí ṣaláì, wọ́n máa fi gbígbọ́ ṣaláì gbọ́, wọ́n máa pamọ́ra, wọ́n máa ṣe sùúrù láì gọ̀. Ẹ̀yin wá sọ pé ẹ̀yin o, ayé díjítà lẹ wá. Ọgbọ́n táwọn bàbá gbà, ẹ̀mí ò lè gbà ẹgbọ́rọ̀. Tó irú àwọn ọmọ yẹn, ẹ̀yin náà nínú tẹ́sí máa wádìí bóòlù ẹni tó fẹ́ fi ọmọ yín rí. Àfà, tí nǹkan bá sú ọ, kí lóun máa ṣe náà rí? Ẹni tó fẹ́ fi ọmọ yín nu, ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Tí nǹkan bá sú àbọ̀kọ̀ láyà, kí lóun máa ṣe? Tó bá dánú bí ọ, kí lóun máa ṣe? Tẹ̀sí dán wò, kí lóun mọ̀ tó wà nínú ìwà rẹ? Eléyìí tó ṣe pé kó hàn sáwọn èèyàn, àmọ́ tó bá hàn sí wọn, wọ́n kórìíra rẹ. Ètò bá ṣe túnṣe, ẹ túnṣe, ẹ pàkíyèsí rẹ̀ ó túnṣe. Ètò bá ṣe túnṣe, á ọmọ tèmi ò lè jẹ́yàwó fúnrú rẹ, nítorí pé ẹ̀sìn rẹ̀ ò dúró déédé, ìwà rẹ̀ ò dúró déédé. Gbogbo eléyìí pàtàkì. Ẹ̀yin ọkùnrin náà tẹ̀sí fẹ́ fẹ́yàwó, obìnrin lè rẹwà, obìnrin lè lówó, obìnrin lè tilé ńlá jáde, obìnrin sì lè lẹ́sìn. Ọ̀kọ̀ọ̀kan nù kan mẹ́rẹ̀ẹ̀rin wọ́n máa ti torí ọ̀kan nù rẹ̀ fẹ́ obìnrin. Wọ́n lè fẹ́ nítorí pé lówó, gẹ́gẹ́ bí ìṣesí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọkùnrin lónìí tó pé àwọn fẹ́ jẹ́wọ́ ìyàwó ni. Islam ò sì gbà kó jẹ́wọ́ ìyàwó. Àárín ìyá ńlá wa Khadija ńkọ́? Khadija ni wọ́n fẹ́ fẹ́. Àbẹ́ ẹ̀kọ́ ni tó fi rántí Khadija ìwọ gẹ́gẹ́ bí ànábì. Akramakumullah, Islam ò sọ pé kóbìnrin kówó rẹ̀ lé ọ lọ́wọ́. Ń táwọn fuqaha táwọn sọ ni pé ṣé ọtọ́ sóbìnrin tó bá fẹ́ ná ní tó bá tó ìdá kan nínú mẹ́ta dúkìá rẹ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ, sọ́tọ́kọ́ máa dáná láì gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ? Ọwọ́ rẹ̀ ló wà o, kì í sọ́wọ́ ọkọ o. Kò síbi tí Islam ti ní pé kó sọ́wọ́ ọkọ o. Àmọ́ tó máa fi kí n tukutu o. Owó wà lọ́dọ̀ obìnrin, ṣùgbọ́n tó lè ná nǹkan tó bá tó ìdá kan nínú mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ láì gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ? Apá kan náà fuqaha tí Imam Malik wà nù wa, ọlọ́gbọ́dọ̀ gbà yọ̀ǹda. Apá kan náà fuqaha tí Ahmad ibn Hanbal wà nù wa, wọ́n ní gbogbo rẹ̀ tí ìmọ̀ta kò bùkátà kó gbà yọ̀ǹda kan. Torí ẹ̀ yẹn ṣe pé tó bá ti fẹ́yàwó, ẹrú lẹ́kan ẹni tó máa jẹ́wọ́ rẹ̀. Tí àwọn rẹ̀ bá lówó ní fúri ara rẹ̀ ní yẹn ṣe pé ní fún ọ. Torí pé tóbìnrin bá máa mówó tí ó fi ran ọkùnrin lọ́wọ́, yóò fi inú fẹ́ dọ̀ràn lọ́wọ́ ni. Kì í ṣe pé lábẹ́ ẹ̀dẹ́rù bá ní, lábẹ́ ẹ̀dúnkòkò má ni, lábẹ́ pé yọ sówó tiẹ̀ lówó rẹ̀ ni nígbà tí wọ́n èso lè tẹ́lẹ̀ ìbá yé wa. Àjẹ́ pé tó o bá fẹ́yàwó nítorí owó rẹ̀, ó fi lálékún yìí ni, kì í ṣe pé nítorí pé wọ́n máa gbowó ẹ̀. Torí pé ẹni tó fẹ́ ni tó lówó kò dàbí ẹni tó fẹ́ tálíkà. Wípé àpé mọ̀ lọ́kọ́ arábìnrin tó ní àwọn léyìn, Allahu Akbar, wọ́n tún máa fi kún àpọ́nlé rẹ̀. Bákan náà, á fẹ́yàwó, á gbọ́dọ̀ fẹ́ nítorí pé ó rẹwà, tó pẹ́ tó rẹwà lónìí, tí ọjọ́ bá ti ń gorí ọjọ́, ẹ rí pé ẹwà yẹn yóò padà bu rẹwà. Gbogbo àwọn ọkùnrin náà wòra yín wò tí wọ́n ṣe rínu lọ́dún 10 sẹ́yìn. Díẹ̀ díẹ̀ ni náà ẹ̀yin náà ti ń di nǹkan míì kátó apò obìnrin, obìnrin ògbégbó. Ẹ̀rí láì jẹ́ pé wọ́n wá la fún ẹ̀kẹ́ rẹ̀ ọ̀fà bá mú, nítorí pé àwọn ọmọ àwọn ìjọ, àwọn ọmọ àwọn ìjọ, gbogbo bó bá ṣe ń lo ìpara tó, àsìkò kan bọ̀ tágbára àpárọ̀ ní ká má tí wọ́n fi lọ sọ̀rọ̀ àwọn sínú ẹ́ńjìn ike òun tún fẹ́ ju òróró ara àtọ̀rọ̀ ara wọ́n bá bá bẹ́ẹ̀ lọ, ara yìí sinmi. Tó bá ń pé ẹwà obìnrin ni wọ́n bá ń wò tó fi fẹ́, ó rí pé ńgbà tó tu rẹ̀ bá ti di bá mi, wọ́n náà ló tún máa gbójú sọ̀hún. Tó má ti torí ẹwà fún obìnrin. Tó bá sì torí ìdílé rẹ̀, á máa ṣe ọlọ́ ní gbogbo rẹ̀ yí, gbogbo èèyàn lọ́dá wọn mà. Ìdílé tó lóko Ó kọ́ máa padà di nǹkan tí wọn ò ní lè dá má. Tẹ́ẹ̀ kan nínú ìdílé ń bá lọ dáràn tí wọ́n ń pèpè ìdílé o, èèyàn ló kò ní fẹ́ sọ pé ìdílé ló ń ti wá mọ́. Torí di eléyìí, ẹ gbọ́dọ̀ ti torí àwọn nǹkan mẹ́ta ìfẹ́yàwó. Ànábì ní fọ́fọ́ bidhati dín taribat yada. Ẹni tó lẹ́sìn ní kò fẹ́, àìjẹ́ bẹ́ẹ̀ wàá di òmùlẹ̀ mọ́fò. Torí di eléyìí, ẹni tó lẹ́sìn ní kẹ́ fẹ́ o. Àǹfààní pọ̀ nù kẹ́ máa fẹ́ ni tó lẹ́sìn. Ẹ rí i pé àwọn ọmọ àta ò ní sábà sí má nínú àwọn obìnrin. Bàtà àwọn ti mọ̀ pé òkúta ní ká máa sọ màta, òkúta ní ká máa hùwà wúlígánsì ká máa wọṣọ ọmọ tí ò lólùbáwí. Ẹ rí i pé àwọn ẹni tó lẹ́sìn ọ̀pọ̀ torí kò sẹ́ni tó fẹ́ dilẹ̀. Wáyé o, wọ́n kọ ìyàwó tó wọ́n ń fẹ́ yàwó, ó rí i pé láti ìjọ́ tó bá ti fẹ́ yàwó, ìgbésí ayé rẹ ti yí padà sí àná kó tó di pọ̀ fẹ́ yàwó. Wọ́n nìkan ló ń dá gbé, wọ́n nìkan ló ń dá sùn. Ẹnìkan ní ìsìn yọ pẹ̀lú ẹ, ẹnìkan tí ó sì pẹ̀lú rẹ kì í sọkùnrin bíi tiẹ̀, obìnrin ni. Àwọn obìnrin ìṣesí wọn kò dàbí tàwọn ọkùnrin. Gbogbo ẹni tí bá ń fẹ́yàwó kò gbọ́dọ̀ kàn dánìkan gbọ́n ọgbọ́n tọkùnrin nìkan, ẹ gbọ́dọ̀ tún gbọ́n ọgbọ́n tóbìnrin. Báwo làwọn obìnrin máa ń ṣe? Báwo nìgbésí ayé tiwọn? Nítorí pé tẹ́ ẹ̀ bá kọ́ mọ́ ìwà, ó dájú obìnrin ò ní pẹ́ lọ́dọ̀ rẹ̀. Yóò máa wọ pé gbogbo ní ti ń ṣe kọ̀ báwọn láàmú, yóò máa gbà kó jókòó kálẹ̀ kẹ́ni kó máa sùn lé ọ láyà, kẹ́ni kó máa ṣe mẹ́kímẹ́kí, onídìí kó lọ ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Ọ padà lé obìnrin tó bí Olúwa ṣe dá wọn nù, ó fi kún sùúrù rẹ̀, ó sì jẹ́ni tó fi àfaradà tó fi tẹ́ ìyàwó rẹ̀ lọ́rùn, ó sì ní jẹ́ ẹni tó sì pọ̀ máa bínú. Ó sì gbìyànjú láti rí wípé ìyàwó tó fẹ́yìn, jíjẹ mímu rẹ̀ ọ̀dọ̀wọ́ rẹ̀, ẹ̀wù tí wọ́n máa wọ̀ ọ̀dọ̀wọ́ rẹ̀, ibi tí wọ́n máa gbé ọ̀dọ̀wọ́ rẹ̀. Nítorí pé tàbá tó bàbá ọmọ ṣe, a kì í ránṣẹ́ palákàrà. Àwọn sẹ́bọ̀ ní ọmọ ṣiṣẹ́ ọ̀fẹ́fẹ́ àwọn ní iṣẹ́ wo ló ní lápá? Ẹgbọ́ béèrè rádaràda. Ìwọ ni wọ́n bi léèrè iṣẹ́ wo ni wọ́n ní lápá tó fi fẹ́ fẹ́ yàwó. Torí pé ìwọ ni wọ́n ní kó ọmọ gbọ́ bùkátà lórí ẹ̀. Tóbìnrin bá ń ṣiṣẹ́ gan tó yọ̀ǹda fún kó ṣiṣẹ́, gbogbo owó rẹ̀ tó bá ní olóní kì í ṣe pá fọwọ́wọ́wọ́ lọ́wọ́ fi má ọwọ́ wo lẹ́ fi wẹ́wọ́, ọwọ́ rẹ̀ ni kò fi wẹ́ra wọn. Tó a máa dọ́gbọ́n gbowó obìnrin. Ẹnìkan á ní á tẹ́ bá sọ báyẹn kí ni kò máa fowó ẹ̀ ṣe, kí ló kà wọ́? Síbí ọ̀rọ̀ ní kó ṣiṣẹ́, kí ló kàn? Bàbá àwọn kó fún màmá rẹ̀, bàbá àwọn kó fún bàbá rẹ̀, kí ló kàn? So ọ máa tọ́jú ìyàwó rẹ̀ dáadáa, ọ gbọ́dọ̀ fìyà jẹ, ọ wá ra iyì àtàpọ́nlé fún ìyàwó rẹ̀, ọ gbọ́dọ̀ máa bú, kó máa bàjẹ́, kó máa bú bàbá rẹ̀ ránṣẹ́, kó máa bú ìyá rẹ̀ ránṣẹ́. Sọ pé ní sí pẹ́pẹ́ fúrú ló ń ṣe ní sí. Yáa Aláàjì Sambo, mashallah, tó di lọ́la, bàbá rẹ̀ Sambo. Àwọn olúwa ní sọ́kọ ìyàwó tiwa tò níbẹ̀. Báwọn ọkùnrin ṣe ṣe nù. Ẹ mọ̀ pé ńgbà tó wọn ò tí ì tẹ nǹkan, wọ́n máa bàbàrà rẹ̀, wọ́n máa bàbàrà àwọn òbí ẹ̀. Tó bá di pọ́ tẹ́tà pé kí ni, àti ẹ̀ṣẹ̀ bí nǹkan gidi ni. Ọmọ ẹ̀ṣẹ̀ ṣe nǹkan gidi, ọ̀gbádùn. Láti ẹ̀sọ́ ọmọ aláǹgidi lọ́fẹ́. Akramakumullah, ọ̀dọ̀ ọwọ́ rẹ̀ kọ́ lọ́ mà, ìyàwó tó fẹ́ fẹ́ lónìí kì í ṣe màláìkà. Èèyàn ni, èèyàn, kò sẹ́nìkan tó pé. Kullu bani Adama khata' wa khayrul khatta'ina at-tawwabun. Ànábì sallallahu alaihi wasallam ó ní gbogbo ọmọ ànábì Ádámà láláṣìṣe. Àwọn ẹni tó wá lóore jù nínú àwọn aláṣìṣe làwọn ẹni tí ṣàṣìṣe túbá. Wọ́n rò pé màláìka lọ fẹ́fẹ́ o. Tó fi wá máa wo pé á wọ́n lọ ṣe bẹ́ẹ̀ yóò ṣe torí èèyàn ni. Gẹ́gẹ́ bí wọ́n lè ṣe ṣe màláìka. Lẹ́yìn náà bàbá rẹ̀ màmá rẹ̀ ẹni àpọ́nlé wọn gbọ́dọ̀ máa jẹ́ lójú rẹ̀ láéláé. Torí pé ọmọ wọn kù síbi tó pọ̀, wọn ò sọ pé àwọn ò ní máa tọ́jú rẹ̀ lọ, wọ́n ló ní lálá gbọ̀ngàdán ẹ fi fún mi ń kọ̀ntínú. Wọ́n á fi fún ọ tán, Wọ́n á dá nìkan, wọ́n á sọ pé wọ́n kọ́ àbí wọ́n kọ́ wọ̀. Torí pé òun wọn láwọn ò ní kọ́ máa. Ebi wọ́n sọ pé èmi lẹ́kọ̀ọ́ tó pọ̀ ju tiẹ̀ lọ, èmi ó kọ̀ǹtínú. Àwọn sọ pé wọ́n kọ́ wọ́n kọ́ wọ̀ ni. Torí gbogbo ọ̀rọ̀ tó máa sọ máa kíyèsí tó ló máa túmọ̀ sí pé ọ̀gbọ́n ẹnu rẹ̀ ń rùn. Ká kí òbí tó bímọ tó fọmọ fún ni, wàláhì wọ́n ti ṣe nǹkan ńlá fún ni. Tí ò bá jẹ́ súnà Allah, sẹ́fẹ̀ẹ́ fọmọ yín lẹ̀. Kọ̀rọ̀rùn Allah nìkan ló mọ bójú ó ṣe ro bàbá ọmọbìnrin lónìí, bójú ó ṣe ro ìyá ọmọbìnrin lónìí, bójú ó ṣe ro gbogbo mọ̀lẹ́bí rẹ̀ wípé àmàlí lágbájá mọ́ ti lọ. Òkè ọmọ náà láwọn àmà lámà downgrade. Bákan náà sì rí ta fi sọ pé wù wá, kódà ńgbà tọkùnrin bá ń fóbìnrin, ó lè ní Allahu àtòbìnrin kan tó rẹwà tó bẹ̀rẹ̀. Àtọ́bá wa yá ní ìsìn bóun ní fáìlì ṣe wá bómi. Tó Olúwa Ẹlẹ́dàá yóò ràn ọkọ ìyàwó wa tòní lọ́wọ́. Olúwa Ẹlẹ́dàá yóò fún sí ẹ̀yin òbí ara sẹ́yìn náà nù. Ẹ má jòjì wọn lanu dípò pálàǹgbọ̀ wọ̀bẹ̀. Tẹ́ bá ti fẹ́ ṣàkíyèsí pé kíní kan ti fẹ́ máa ṣẹlẹ̀, ẹ pàkíyèsí. So ìpàkíyèsí yóò jẹ́ kó ọmọ náà padà gbọ́n débi pé ẹ̀ ní ráǹfààní àti tiẹ̀ máa pàkíyèsí má tó náà máa di gbogbo ẹ̀. Olúwa Ẹlẹ́dàá wọ́n bá wa fún ṣe. Wọ́n ìyàwó wọn náà ń lọ ilé ọkọ lónìí, kódà bíi tànà máa o. Sọ̀rọ̀ pé lánàá mọ́mì rẹ lè máa dárúkà tó ṣe pé òrí wọn. Wọ́n gbá à sísá lágbájá mọ́mì máa roka àwọn ọmọ àwọn fẹ́ jẹ ká kọ̀ọ̀kan mi. À kọ̀ọ̀kan mi yẹn ti kó mbẹ́ lónìí. Kọ̀ọ̀kan mi ti kó mbẹ́ lónìí. Tó a sì mà masha Allah la quwwata illa billah. Àwọn bàbá àti màmá wọn ò lè fọwọ́ sí kọ́ mọ́ wa lọ ilé ọkọ àgbàdá rí pé masha Allah ó ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ́yìn sí. Torí ẹ̀ ọmọ tó nílé bàbá ẹ̀ ó lè ro kàkọ́ lẹ́ma kó di kókó, wọn mọ̀ pé ẹ sájà jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọkọ àbà ó lè pé mi ń jẹ́ gbé ọkà yẹn kó wọn jù. Tó a sì mọ̀ pé wọn masha Allah. Bákan náà ó délé ọkọ, ó gbọ́dọ̀ fojú di bàbá rẹ̀, ó sì gbọ́dọ̀ fojú di ìyá rẹ̀. Tí bàbá rẹ̀ báwo, àwọn ò tí ì ṣetán tó gbélé ọkọ. Tìyá rẹ̀ báwo, ò tí ì ṣetán tó gbélé ọkọ. Nítorí pé ibi téèyàn bá fẹ́ gbé dọjú alẹ́, èyí ń tàtàrọ̀ bàjẹ́. Ó ka bàbá rẹ̀ kún bàbá rẹ̀, ó ka ìyá rẹ̀ kún ìyá rẹ̀. Gbogbo nǹkan tí òun ní fẹ́ ká pé ó tẹnu ọkọ rẹ̀ jáde sí bàbá rẹ̀ pò ń ṣe níwà láyéláyé ò gbọ́dọ̀ sí. Torí pé àwọn ọmọ pọ́nlé títí tó fi tara rẹ̀ lọ́pọ̀. Wọ́n máa wò ó pẹ̀lú yíyà àtàpọ́nlé títí tó fi pọ̀ jámà kankan. Bákan náà ọkọ rẹ̀ ọgbọ́dọ̀ máa wò ó pẹ̀lú àpọ́nlé. Obìnrin kan gẹ́gẹ́ bó ṣe wá lọ́dọ̀ alimami Nasa'i nínú as-Sunan al-Kubra, anábìrì wọ́n ní àbó ti lọ́kọ, ó ní mo ti lọ́kọ. Báwo ni wà àtọkọ tí bóòlù ṣe rí lọ́dọ̀ ọkọ? Obìnrin bá dákẹ́. Anábìrì wò ó, fa innahu jannatuki wa naru. Ọkọ rẹ̀ làlìjẹ́nà rẹ̀, ọkọ rẹ̀ níná rẹ̀. Wọ́n lọ ikú wù ọ́ ní gbogbo wa fi péjọ lónìí yìí o. Kọ́mọ́ wa di lọ́la kọ́ ọmọ pàṣẹ fẹ́. Ọ̀pọ̀ rádaràda rádaràda báwo wọ́n lọ sọ pé wọ̀ àìmọye ìtẹ́ni nínú làwọn òbí ò ti ṣe fún ọ. Ọkọ kò sí tó kéré, ọkọ ọba àjàràrà àlùjánnà rẹ nù iná rẹ. Ọmọ gbọ́rọ̀ sọkọ rẹ lẹ́nu lópin ìgbà tí ọba ti pọ́ láṣẹ pẹ̀lú ntọ́takùtì Allah àbọ̀takùtà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, àbọ̀tò agbára rẹ lọ, àbọ̀ ní kó o ṣe nǹkan kan tó ń tà rẹ̀ tó lè ṣe èyí bá tó ọba tẹ̀lé tiẹ̀ ń gbà ọ̀sẹ̀ Allah. Ọgbọ́dọ̀ lákìyèsí gán tí ìwọ àtọkọ rẹ ahọ́n pẹ̀lẹ́nu máa ń jà, tẹ́ bá ní gbólóhùn aṣọ ìwọ kan òun kan oníkà gbìyànjú láti yanjú ẹ̀. Ẹ má gun etí kejì kẹta gbọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tí máa dá sọ̀rọ̀ wọn máa dá kùn. Ẹnìkan ló ń bá wọn parí ìjà, Ìgbà tó kọ àtìyàwó dúró, ó ní ẹ ṣe sùúrù, ayé yìí sùúrù ni, àwọn gan alára sùúrù là ń ṣe. Ìgbà tó kọ pẹ́yìn dà ní máa ń sọ fún ìyàwó pé wọ́n kan wọ́n fẹ́ kàkọ́ ọmọlẹ́bí ni, bí ọba wọ̀ sóòní lọ lọ́kọ̀ mí ni. Ẹ̀gbọ́n kọ sọ lójú ọkọ o. Ọ̀rọ̀ tó wá sọ fún ìyàwó lọ́wọ́ àṣìṣe lọ́dọ̀ ìyàwó, ìyàwó náà máa wò pé ìní bẹ́ẹ̀ bì má àṣemọ̀bọ̀. Torí ẹ má fàyè lẹ̀ fáwọn ará àta kó máa bá yín dá sí àárín yín àtìyàwó yín, àárín yín àtọkọ yín. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn máa ń dàrú ni. Síbẹ̀ ìrìn ríra yín lẹ́lẹ́fẹ́ fẹ́ra yín, ẹ̀yin náà ní kẹ́ ẹ máa wá bẹ́ẹ̀ sì máa yanjú aáwọ̀ láàrin ara yín. Má fẹjọ́ ọkọ rẹ sùn bàbá rẹ o, má fẹjọ́ ọkọ rẹ sùn ìyá rẹ o, nítorí pé tó máa ti ń fẹjọ́ rẹ sùn bàbá àti ìyá rẹ, àwọn bẹ̀rẹ̀ sí ní wò pé àsọmọ abúlé afọmọ fún. Ìwọ ọkọ náà má fẹjọ́ ìyàwó rẹ sùn bàbá rẹ o, má máa fẹjọ́ ìyàwó rẹ sùn màmá rẹ o, nítorí pé ìwọ náà lọ́ọ́ dẹ wọ́n sí i. Táwọn náà fi máa wò pé àsọmọ burúkú la fẹ́ fọmọ wa, ò tí ì níyàwó. Tẹ́yìn bá ti jẹ́ pé ń ṣe dáadáa láàrin ara yín, èèmọ̀ tí bàbá àti ìyá rẹ̀ fẹ́ fi yín ṣe, tí wọ́n ní kí wọ́n máa dúpẹ́ fún Allah, pé a dúpẹ́ fún Allah, àwọn ọmọ yìí ń ṣe dáadáa. Ẹ sì rántí nígbà tí wọ́n ti fẹ́ra yín, ìtàkùn ti so mára wọn púpọ̀. Yes, ilé bàbá ìyàwó, ilé bàbá ọkọ, ẹni dáadáa ti pa yín pọ̀ látọjọ́ tó pẹ́. Dáadáa eléyìí ó tún lékún. Kò ní wù wá kí dáadáa yìí kó wá bàjẹ́, torí pé tí wọ́n bàjẹ́ pọ̀. Ìdínú táwọn èèyàn fi máa ń ṣe dáadáa. Gbogbo èèyàn ń dunnú lónìí, Olúwa ò ní sọ ìdùnnú yìí di ìbànújẹ́. Akramakumullah, ibi táwọn ń lọ lára dé yìí, wọn náà nípa fẹ́ so yìgì. Níbo lọ́pọ̀ ìyàwó gan wà? Á rí gbogbo èèyàn àrọ́pọ̀ ìyàwó. Masha Allah, la quwwata illa billah. Ṣé kí ni sọ̀rọ̀ yìí pé méjì ni? Ẹ mú kankan fún ọkọ ìyàwó, ẹ fún ẹ kọ́kọ́ fún bàbá ìyàwó. So ẹ̀yin nìsín ẹ sọ pé ẹ fọmọ yín lágbájá, ẹ fi fún ọkọ ìyàwó pẹ̀lú ọkọ rẹ̀ níyàwó.
Alhamdulillahi rabbil alamin. Ní orúkọ Ọlọ́run ọba àti àtìlẹ́yìn àmì Ahmad ní Abdulmumin Sọ́dọ̀ ló fi ọmọ mi Ahmed ní fún àlùfáà Abdulkabir nítorí tọ́lọ́ tó tọ́lọ́ Muhammad.
Ní ìyàwó.
Ní ìyàwó tó máa jẹ́ ìyàwó fún un.
Tọ ẹ àfa Abdulkabir àbí kó náà sọ tiẹ̀.
Alhamdulillah. Ní orúkọ ti Ọlọ́run àti pẹ̀lú
Ọ̀rọ̀ mọ̀ pàkàṣọ.
Ní orúkọ ti Ọlọ́run ọba. Ní ìfẹ́ sí àtijọ́.
Ẹ wojú àwọn bàbá yín, wọ́n túbọ̀ kì í láyà.
Ìfẹ́ sí àtijọ́ ní.
Ẹ ọ̀dà ẹ máa bá ń so.
Àwọn wá sẹ́yìn ní ìfẹ́ sí àtijọ́ pé àwọn ìfẹ́ tá a bá òun tó yà bí ní orúkọ tọ́lọ́run àti pé pẹ̀lú àtìlẹ́yìn àlẹ́bí. Òun ló fẹ́ wá sí ẹ̀yìn. Òun máa ń sára Sí òde náà.
Ẹ káàrí mẹ́wọ̀n.
So ní orúkọ tó náà ló gba Ahmed ní ìyàwó.
Jazakallahu khair. Tọ́ èèlò lẹ fẹ́ fún sọ́dáàkì? Ẹ já gbọ́.
Láti sọ̀rọ̀.
Kọ́nà sí kó ń gbà.
Bẹ́ẹ̀.
Kò ní da wuyewuye lọ́la.
Bẹ́ẹ̀.
Tọ́ ẹgbàá kìíní sọ̀rọ̀ lọ́dọ̀. Barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a baynakuma fi khayr. Barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a baynakuma fi khayr. Barakallahu lakuma wa baraka alaykuma wa jama'a baynakuma fi khayr. Pẹ̀lẹ́lẹ́yìn igi ti so báwọn. Abẹ́ Allah azza wa jal kó fi àlékún àpọ́nlé àti ìbùkún kó fi sáàrin ọkọ àti ìyàwó, àlékún àlùbáríkà, àlékún dáadáa. Olúwa kó bá ṣe fọ́kọ ìyàwó tòní Abdulkabir àti ìyàwó tòní. Olúwa ẹlẹ́dàá wa, oore tí ìgbéyàwó yìí bá lọ́dọ̀ wọn, Olúwa kó fi ìbùkún sí i. Nǹkan tí ìgbéyàwó yìí tó bá lọ́dọ̀ àwọn òbí àwọn méjèèjì ní dáadáa, Olúwa kó ṣàlékún rẹ̀. Olúwa kó wá bá a ṣe ọ̀tún ọ̀tún rí Fún ìdílé méjèèjì àti ọkọ ìyàwó àti ìyàwó. Gbogbo àwa náà táwa jẹ́rìí sí lónìí àti rí nínú wa àwọn ẹni tí wọ́n lè jẹ́ ẹlẹ́rìí, èèyàn méjì péré ó ti tó, tí wọn kì í ṣèdílé ọkọ, tí wọn kì í ṣèdílé ìyàwó. Ọ̀dà lójú pẹ̀lú wọn wà ń kalẹ̀ tí wọ́n sì dúró déédéé, ẹ̀yin náà jẹ́rìí sí. Olúwa ẹlẹ́dàá wa, ẹni tó ti ṣerú eléyìí ṣáájú, Olúwa kó má bàjẹ́. Àwọn tí wọ́n láfojúsùn rẹ̀ níwájú, Olúwa kó ṣe ní rọrùn fún wa. Olúwa ẹlẹ́dàá wa, àwọn ọmọ wa àtàwọn èyí tó ti lọ sáyè wọn àtàwọn èyí tá àti ìran lọ sáyè wọn, Olúwa kó bá ṣe wọn lọ́mọ alálùbáríkà, kó ṣàwa náà lóbi rere fáwọn ọmọ wa. Orílẹ̀-èdè wa Nàìjíríà, Olúwa kó bá wa tún ṣe, Olúwa kó má ṣẹ̀rù bà wá ń bẹ̀. Gbogbo àwọn nǹkan tó dàbí ìgbà tí ń bàjẹ́ tó ṣe pọ́ fẹ́ máa mẹ́hẹ̀, wọlọ́ba tó dá nǹkan padà sáyè rẹ̀, wọlọ́ba tó tó nǹkan sórí bó ti ṣe tọ́, Olúwa bá wa tó bó ti ṣe tọ́. Olúwa ẹlẹ́dàá kó ṣàánú gbogbo wa ní kọ̀kọ̀ àti ní gbangba. Olúwa ẹlẹ́dàá wa kó jẹ́ káyé wọ́n dá, kó jẹ́ kálukìyámà ó sùn wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu. Barakallah.